Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Òní lọ́jọ́ kẹrin nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn àpapọ̀ wa àkókò yìí. Àwọn afurasí darandaran ti ṣekú pa àgbẹ̀ kan nípínlẹ̀ Ọ̀yọ́. Ọmọ MKO Abiola ti ń pè fún ìwádìí lórí ikú bàbá rẹ̀ MKO Abiola lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari. Primate Ayọ̀délé sọ wípé àwọn apá àríwá ò ṣetán láti gbéjọba sílẹ̀, tí wọ́n sì ṣetán àti dabarú orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́rìn lórí ikú àwọn méjì kan tí wọ́n ń fẹ́ra wọn nínú ọkọ̀. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ló ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́jọba àpapọ̀ àti ààrẹ Buhari láti wọ́ relé ẹjọ́ látàrí sísún ọjọ́ ọ̀gá àgbà kan nínú àjọ tó ń rí sọ́rọ̀ ìwọlé jáde nílẹ̀ yìí. Obìnrin kan ti ké gbàjarè sóde lórí bí ọkọ rẹ̀ ṣe pòórá látìmọ́lé àwọn ọlọ́pàá. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tí wọ́n jẹ́ afurasí darandaran ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan tó kọ̀ ń jẹ́ Musa Monsuro ní ìjọba àárín gbùngbùn ìjọba ìbílẹ̀ Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Monsuro ò ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dúnbú lásìkò eléyìí tí ó wà nínú oko rẹ̀, nínú oko kaṣú ní abúlé Arárọ̀mí ní Igbóọrà ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ Ajé. Ìròyìn ṣàfilédè ẹ̀ wípé ọkùnrin àgbẹ̀ yìí ni wọ́n ṣekú pa lẹ́yìn ìgbà táwọn darandaran tí wọ́n ṣe àkọlù sí nínú oko. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni pé ó tó bí ọjọ́ mélòó kan díẹ̀ eléyìí tí àlàáfíà ti wà lágbègbè Ìbàràpá lẹ́yìn ìgbà tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ti lọ sí agbègbè náà láti lè fi pagi kìlọ̀ fáwọn darandaran eléyìí tí wọ́n ń ṣekú pààyàn, fipá báni lò pọ̀, ṣe àwọn Yorùbá báṣubàṣu ní agbègbè náà nípínlẹ̀ Ọ̀yọ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ ni ó wáyé. Bákan náà ló ṣàlàyé pé ìwádìí tó lọ́ọ̀rìn ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ láti lè fi ráwọ́ tó darandaran tọ́wọ́ bá tẹ̀ kó lè jó lámbá pa níwájú òfin. Ọmọ MKO Abiola, ìyẹn Abdul Abiola, òní ó ti ké gbàjarè sóde sí ààrẹ Buhari láti ṣèwádìí lórí ohun tó pa bàbá òun, ẹni tí í ṣe olóògbé Moshood Kashimawo Abiola. Ó ṣàlàyé pé ó yẹ kí ìṣèjọba ààrẹ Buhari ó tètè gbégbèsè lásìkò yìí. Èyí gan ni ọ̀rọ̀ tó kọ sójú òpó abẹ́yẹfò Twitter rẹ̀ lórí àná òde yìí, níbi tó ti ń ké sí ààrẹ Buhari láti fìdí òótọ́ hàn dé lórí ohun tó ṣekú pa bàbá òun tí í ṣe Moshood Kashimawo Abiola, eléyìí tó yẹ kí ìdájọ́ òdodo kó wáyé lórí ọ̀rọ̀ ẹ̀. Ó ṣàlàyé pé oríṣiríṣi àwọn nǹkan ló wé mọ́ ikú Moshood Kashimawo Abiola tí í ṣe bàbá rẹ̀ látàrí ọ̀rọ̀ ètò ìdìbò ti June 12 tọdún 1993. Ó wá ṣàlàyé pé MKO Abiola àti Kudirat Abiola tó ń tàwọn míì ló jẹ́ èèkàn kùgbùlù eléyìí táwọn èèyàn mọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀mí àwọn èèyàn ṣòfò nítorí ọ̀rọ̀ MKO Abiola ọ̀hún. Ó wá rọ ààrẹ Buhari láti tètè lọ síwèé wo ọ̀rọ̀ Moshood Kashimawo Abiola kó sì fìdí ìdájọ́ òdodo múlẹ̀. Ẹnìkan tó jẹ́ adarí nínú ilé ìjọsìn ti INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, ló ti ń ṣèkìlọ̀ tó lọ́ọ̀rìn síwájú ètò ìdìbò ọdún 2023 eléyìí tó máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Primate Ayọ̀délé ló ṣàlàyé pé àwọn apá àríwá ò ṣetán láti gbéjọba sílẹ̀ lọ́dún 2023, tí wọ́n sì ṣetán láti dabarú ohun gbogbo lórílẹ̀‐èdè yìí, tí ó ṣeéṣe kí àwọn nǹkan bẹ̀rẹ̀ sí sapá kan jà mọ́ láìpẹ́. Èyí ló fi síta nínú àtẹ̀jáde rẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka ìròyìn, Ọ̀ṣọ́lúwátósìn. Primate Ayọ̀délé òun ló ṣàlàyé pé àwọn kan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ lápá àríwá ni wọ́n ń pète pèrò láti sì máa dípò agbára mú lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ ohun tó tako òfin àti ìlànà àtọ̀ nílẹ̀ Nàìjíríà.
Lọ́wọ́ kan náà ṣàlàyé pé ń ṣe ló yẹ lásìkò yìí láti tètè gbégbèsè àkìtìyàn. Ó wá tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn yòówù tó bá wá láti ẹ̀ka yòówù lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí ẹkùn yòówù ló jẹ́ pé apá àríwá ò ṣetán láti ṣàtìlẹ́yìn fún wọn lábẹ́ bó ṣe wù kó rí. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti ṣàlàyé ìṣetán wọn láti ṣèwádìí tó lọ́ọ̀rìn lórí ikú tó pa àwọn olólùfẹ́ méjì tí ń bára wọn lò pọ̀ nínú ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ ti SUV lágbègbè Ìsọlọ̀ nípínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé pé òkú àwọn méjì ọ̀hún ni wọ́n bá, eléyìí tí ó jẹ́ ọkùnrin lórúkọ ẹ̀ ń jẹ́ Kóyèjọ. Bákan náà lóbìnrin tí wọ́n bá nínú ọkọ̀ náà lòun ni wọn ò mọ orúkọ rẹ̀ títí gbogbo àsìkò tí wọ́n fi ń kóròyìn jọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé pé àwọn yóò rí dájú pé wọ́n ṣèwádìí tó lọ́rìn lórí ẹ̀, nítorí ikú ọ̀hún ló gba àfúrásì léyìí tó jẹ́ pé ẹni tọ́wọ́ bá sì tẹ̀ yóò lè tó lámbá pa níwájú òfin. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó Benjamin Hundeyin ló fi àtẹ̀jáde ọ̀hún sóde tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò dúró, bẹ́ẹ̀ ni kò wararo lórí ẹ̀, tí wọ́n sì ń ṣa gbogbo akitiyan láti lè fi ráwọ́ tó ẹni tó bá wà nídìí ikú náà. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan Inibehe Effiong òun ló ti ń dún mọ̀húrú mọ̀húrú mọ́jọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àti ààrẹ Muhammadu Buhari lórí ìpinnu àti ìgbésẹ̀ kan tí wọ́n ṣe láti fi kún ọjọ́ ẹni tó ti jẹ́ igbákejì ọ̀gá àgbà yanyan fún àjọ tó ń rí sí ìwọléjáde nílẹ̀ yìí, ìyẹn Issa Jere, ẹni tó ti ń delé báyìí fún àjọ náà. Effiong ní sọ pé ń ṣe ni ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tí kò sì bófin mu lẹ́yìn ìgbà tí ó ti wọ gbèdéke àsìkò tó yẹ kó lò lẹ́nu iṣẹ́ kó sì lọ fẹ̀yìntì, àmọ́ tíjọba ààrẹ Buhari tó sì fi kún ọjọ́ rẹ̀ lẹ́nu iṣẹ́ sìn rẹ̀. Lọ́wọ́ kan ní ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀hún tún wípé ń ṣe ni ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míín wà nínú ẹ̀ka náà àti àjọ ọ̀hún tí wọ́n tó tún láti wà nírú ipò bẹ́ẹ̀ léyìí tó yẹ kó máa relé lọ sinmi. Ó wá wípé ọ̀rọ̀ ọ̀hún ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, ìgbésẹ̀ náà ló sì ní kò pọnilé nítorí wípé ó ń lọ́wọ́ kan òṣèlú nínú. Eléyìí nìròyìn ti fi hàn dé ṣáájú gẹ́gẹ́ bí ẹ̀ka tó wà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe kéde ẹ̀ ṣáájú wípé wọ́n ṣì ń mú un síwájú láti lè máa tún délé síwájú sí nínú àjọ náà. Obìnrin kan ti ké gbàjarè sóde lórí bí ọkọ rẹ̀ ṣe pòórá látìmọ́lé iléeṣẹ́ ọlọ́pàá. Ọmọ ọdún 28 kan tó kọ ẹ̀ jẹ́ Ebere Okonkwo òun ló ké gbàjarè sóde látàrí bí ọkọ rẹ̀ ṣe di àwátì ní àgọ́ ọlọ́pàá. Ọkọ rẹ̀ ní orúkọ ẹ̀ ń jẹ́ Dubem Okonkwo, eléyìí tí wọ́n gbé tì sátìmọ́lé ní ìpínlẹ̀ Anambra. Ṣáájú ni wọ́n ti fi léde pé ọkùnrin ọ̀hún ló jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àwọn oníkẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Anambra ní ẹkùn ti Ọ̀ka, léyìí tí wọ́n kó mọ́ àwọn ọ̀daràn kan tí wọ́n fojú wọn dé níléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, ẹni tí í ṣe Echen Echen, òun ni ó ṣe bẹ́ẹ̀ tó ti fojú rẹ̀ hàn dé ṣáájú lẹ́yìn ọ̀rẹ́yìn tó padà wá dàwátì ní àgọ́ ọlọ́pàá. Ọmọbìnrin ọ̀hún tó jẹ́ ìyàwó ọkùnrin náà òun ló ti bẹ̀rẹ̀ sí kígbàjarè sóde sí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ láti wá gba òun sílẹ̀. Bákan náà ló ké sí ààrẹ Muhammadu Buhari, ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba àti àwọn míín eléyìí tí ó ní òun ṣe nìkan fojú àánú wò lásìkò yìí látàrí bí ọkọ òun tó jẹ́ ẹni tó ń bọ́ ilé tó sì ń gbọ́ ọ̀pọ̀ bùkátà ṣe di àwátì lágọ̀ọ́ ọlọ́pàá. Ó ṣàlàyé síwájú sí wípé ọkọ òun ló jẹ́ pé kò dá ẹ̀ṣẹ̀ kankan, àmọ́ tí wọ́n kàn déédéé fojú rẹ̀ hàn dé láì nídìí. Èyí ni òpin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Ẹ má gbàgbé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì. Lójú òpó ti Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé àwọn afurasí darandaran ṣekú pa àgbẹ̀ kan lóko rẹ̀ tí wọ́n sì gé e lọ́rùn. Mo tún wá fún yín wípé ọmọ MKO Abiola ti ń pè fún ìdájọ́ òdodo tó sì ní káàrẹ Buhari ó tètè ṣèwádìí lórí ikú bàbá òun. Ẹ̀tún rí gbọ́ wípé Primate Ayọ̀délé sọ pé àwọn apá àríwó ṣetán láti gbéjọba sílẹ̀, bákan náà ni wọ́n ṣetán láti dabarú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀rí gbọ́ Wípé iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn olólùfẹ́ méjì tí wọ́n gbẹ̀mí mì sínú ọkọ̀ nípínlẹ̀ Èkó. Mo kà á fún yín wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ti ń ṣetán láti gbé ààrẹ Buhari lọ sílé ẹjọ́ lórí bó ṣe fi kún ọjọ́ ọ̀gá àgbà fún àjọ tó rí sí ìwọléjáde nílẹ̀ Nàìjíríà. Mo tún kà á fún yín wípé obìnrin kan ti ké gbàjarè sóde nípa bí ọkọ rẹ̀ ṣe déédéé pòórá ní àgọ́ ọlọ́pàá. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdélé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi rè pàdé.
Audio Jungle.